Tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi Upon by Two ṣe wà lénìí. Yes. Ah, mo fẹ́ kí ẹ farabalẹ̀ listen sí fídíò yìí. Màá máa show fídíò yẹn díẹ̀ nísàlẹ̀. Is this the best approach? Is this the best approach láàrin lọ́kọláya, no matter the age? Is this the best approach? Mo fẹ́ ká tẹ́tí ká gbọ́rọ̀ yìí. Lẹ́yìn náà, màá wá sọ sí i, màá wá sọ solution sí i. Tó bá jẹ́ pé this is your first time tó ń ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi, irú issue báyìí a ti treat ẹ̀. Eléyìí kan tó wá ní another dimension. Mi ò never gbà, mi ò ever believe pé obìnrin máa lè ṣe báyìí fọ́kọ ẹ̀. Mi ò ever gbàgbọ́ pé obìnrin máa lè ṣe báyìí fún ọkọ ẹ̀. Okay, ẹ gbọ́ fídíò.
Touch him, be our spiritual father. Touch my husband, Mariga, e no work o.
Dey work.
Touch am. I don dey tell am since, touch am beg, e no dey work. This one year we no meet. Touch am, sir, e no work. Mariga no work. We no dey meet again.
When she don carry the money, before she go talk about the Mariga, why is the time she never carry the money?
Oh. Because carry your hand touch him, Mariga. I no wan forget. I no wan forget. Abeg.
Remember?
Abeg, I trust you. Touch am, abeg, abeg.
Will I touch your Mariga?
Yes, it's possible.
What do you say?
I say make you touch him, Mariga, make we no comot here because you no fit do anything.
Ah. Allah Akbar.
The children.
Masha.
Yes, he has six children for me. Six.
She has another one. Yes.
Nine.
Yes. Yes. It's because there is no work. That is why somebody is weak. It's not that maybe he knows now. He knows me very well. Somebody say, "Hey,
No, no. He said, you know her now. I don't know am o.
Watch am o.
Ẹ̀yin tèmi, wọ́n ní nǹkan tó máa ń dùn, nǹkan tó ń dùnyàn ló máa ń pọ̀ nínú ọ̀rọ̀ èèyàn. Nǹkan tó ń dùnyàn ló máa ń pọ̀ nínú ọ̀rọ̀ èèyàn. Wọ́n ti fún obìnrin yìí, wọ́n nínú church yìí, wọ́n ti fún, ó dà pé because of financial problem, wọ́n ti fún wọn lówó. Nígbà tí wọ́n wá fún wọn lówó yẹn, ni ìyá yẹn wá ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ọkùnrin òun, ọkọ òun ò dá pé, pé ọkọ òun ò dá pé. Ẹ̀yin tèmi, ṣó yẹ kó jẹ́ publicly báyìí? Ṣó yẹ kó jẹ́ ní gbangba báyìí? This is actually a total embarrassment, a total disgrace fún arákùnrin yìí. Ọkùnrin ò fẹ́, ọkùnrin ò fẹ́. Ṣé lẹ́yìn ìgbà tí wọ́n wá ṣe kínní tán, ṣé bàbá yẹn wá ní, ó wá rí ìwòsàn? Mo doubt ẹ̀. Torí ó ṣeé ṣe pé kì í ṣe spiritual attack, ó lè jẹ́ medically, ó lè jẹ́ financial problem, ó lè jẹ́ age, ó lè jẹ́ àìṣe, àìríṣe látijọ́ yìí, ó lè jẹ́ pé nítorí pé àwọn mummy náà ti fall out of shape. Ó lè jẹ́ so many things, so many reasons ló máa ń jẹ́ kí ọkùnrin máa encounter ìdákọ́lẹ̀, kódà débi health issues. Yes, ara ẹ̀ náà ni financial issue bí mo ṣe sọ. Lórí irú topic báyìí, a ti ṣe, eléyìí tó wá ní different angle ni. Bí obìnrin yìí ṣe handle ẹ̀ is very wrong. Mo dẹ̀ ṣàánú arákùnrin yìí, mo dẹ̀ ṣàánú ibi tó ti jáde wá as lọ́dọ̀ ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Mo ṣàánú àwọn ọmọ ẹ̀. Eléyìí ìdójútì ni. Nítorí pé kí ni tó bá di lọ́la, àwọn kan ó fi bú ń tà. Wọ́n máa fi bú ọkùnrin yìí because ẹ bá wo ọkùnrin yìí gangan dáadáa, tẹ́ wo dúró rẹ̀, ẹ rí i pé kì í ṣe èèyàn kan tó ti dàgbà pátápátá. Wọ́n máa máa bú, wọ́n máa ní ẹṣin inú ìwé ni. Ṣé kò wá di ìdójútì fún bàbá yẹn àtàwọn ọmọ ẹ̀? This is not the best way, women, to handle this case. Eléyìí ò kì í ṣọ̀nà tó yẹ kẹ́ ẹ gbé gbà. Gbogbo ọ̀nà tẹ́ bá gbé gbà, tẹ́ bá fẹjọ́ sun èèyàn, ẹ jẹ́ kó jẹ́ èèyàn tó máa help yín. Ẹ má jẹ́ kó jẹ́ èèyàn tó kàn máa gbọ́rọ̀ yín lásán, tá máa fi ojú yẹn tó máa máa fi wo ọkọ rẹ. Is a total disgrace for you. Èèyàn tó bá nílé help ẹ tó lọ fẹjọ́ sùn ìwọ obìnrin, wàá fara rẹ sí trouble nítorí pé kí ni irú èèyàn tó bá lọ fẹjọ́ sùn yẹn, ó lè nà sí ẹ.
Irú case báyìí, obìnrin yìí gan ò mọ̀ bóyá irú bàbá ìjọ yìí, àgbàlagbà tó ń ṣe iṣẹ́ fún wọn yìí, òun náà lè mọ encounter ẹ̀. Òun náà lè mọ encounter ẹ̀ nítorí pé kí ni, wọ́n ti already pollute environment wa. So many men are going through all this, through one sickness to the other. Sickness kan, age kan, nǹkan tá à ń jẹ, nǹkan tá a ti ṣe rí, nǹkan tá à ń go through, òun náà ló ń lead sí ìdákọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú church yẹn níjọ́ yẹn tí wọ́n ń rẹ́rìn burúkú, oníkálukú ń rẹ́rìn ara wọn ni because àwọn náà ń go through it. Women, this is not the best approach to this. This is a total disgrace. This is a total no. Irú eléyìí ò dáa. Ẹ̀yin ẹ gbọ́ tọkùnrin yẹn sọ pé axa òun active. Ṣé kò wà active ló bímọ mẹ́fà? Ìgbàlódé lorin dòwe. Lórí ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí, fún obìnrin tó bá dẹ̀ like ìbálòpọ̀, obìnrin ò mọ ọmọ yó o. Obìnrin ò mọ ọmọ yó o. Obìnrin gan máa ń ṣépè tẹ́ ẹ̀ bá bá wọn sùn dáadáa, èpè yẹn dẹ̀ máa ń ṣe. Obìnrin máa ń ṣépè tó bá tiẹ̀ pa wọ́n tì. Ó gbọ́ nǹkan tó sọ. Ẹ wò ìyá àgbàlagbà, ó ní one year. A wá ní blame ọkùnrin púpọ̀ náà. Kíní kan wà tá à ń pè ní ìdákọ́lẹ̀ tí ì jẹ́ kí ìyàwó èèyàn wúyàn mọ́, especially tí ìyàwó bá ti run out of shape. Obìnrin, ẹ̀yin náà keep shape yín no matter your age. Ó fẹ́ràn àti máa ṣèbálòpọ̀, keep shape ẹ̀. Then nǹkan tó tún máa ń pa kí ọ̀rá ọkùnrin máa move, òun ni pé ẹ ti pẹ́ pẹ̀lú ara yín. Ẹ máa máa pera yín ní daddy, mummy, mummy tó wá ń hùwà grandmother. Báwo ni ọkùnrin yẹn, báwo ni ó ṣe fẹ́, nǹkan ọmọkùnrin ṣe fẹ́ máa dìde? Báwo lókó ẹ̀ ṣe fẹ́ máa dìde? Irú ọkùnrin yìí báyìí, ẹ ó possible, let me tell you, like 80% possible, even more than 80%, pé tó bá jáde, ó máa rí ṣe. Èmi ò encourage yín o, èmi ò encourage you. Tó bá jáde, ó máa rí ṣe. Bẹ̀rù ọkùnrin báyìí, ẹ má lose hope. Ẹ tọ́jú ara yín, ẹ lo, yes, ẹ tọ́jú ara yín. Ẹ try láti keep stress. Ẹ try láti understand pé owó yìí àsìkò ni. Ẹ má jẹ́ kí owó yìí kó dá ìgbádùn yín dúró. It is not only financial problem. Àìmọye àwọn ọkùnrin tí wọn ò ní owó lọ́wọ́ tí wọ́n sì ń ṣe kíní tà ń wí. It is not another thing ni mọ̀mọ́ ti dàgbà náà. Mọ̀mọ́ ti dàgbà. Tí wọ́n bá fún ọkùnrin ní ọmọge, ó máa ṣe. Ẹ má wàá fi yẹn, ẹ má fi bọ̀ láyín jẹ́ nítorí pé a fẹ́ lábẹ́, ẹ má lọ gbégbékúgbé ń ta. Èmi kàn mú eléyìí wá pé this is not the best approach. Ìwọ ọkùnrin tó bá wà níbẹ̀ yẹn tó ń gbọ́ mi lénìí, tó nírú issue yìí, kó tó di pé wá di total disgrace fún ẹbí irú eléyìí báyìí. Nítorí tí ọkùnrin ò bá ti lè ṣe mọ́ fún ìyàwó rẹ̀, obìnrin máa ń rí fín ni. Òótọ́ ọ̀rọ̀ ni, obìnrin ò mọ moyó fáwọn obìnrin tó fẹ́ràn ẹ̀. Àfi tóbìnrin bá sọ pé mo gbà kádàrá fi mí lẹ̀, bóyá nítorí pé àwọn obìnrin tí ẹsẹ̀ máa ń dùn, tó jẹ́ pé kíní báyìí abẹ́ gan ti fún pọ̀ pátápátá, kò sí space mọ́. Àwọn gan sọ pé ọkọ mi, mo yọ̀ǹda o, mo yọ̀ǹda. Bẹ́ẹ̀ obìnrin ò yọ̀ǹda. Obìnrin máa ń sọrú àwọn ọkùnrin bẹ́ẹ̀ di yẹ̀yẹ́ ni. Gbogbo ọkùnrin tó ń wò mí, ẹ ní rírú issue yìí o. Tí wà tó ò ní lè ṣe, tí ìyàwó rẹ̀ wá gbé wá sí congregation, ò ní rírú ẹ o. Ọlọ́run ò ní sọ yín di ọkùnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọkùnrin gbẹ̀wù dání, Ọlọ́run mọ̀ ní ṣe ẹ́ bẹ́ẹ̀. Torí tọkùnrin bá ti di pé ó dirú stage báyìí, tí ìyàwó rẹ̀ dẹ̀ wà active, obìnrin máa ń sọ wọ́n di yẹ̀yẹ́ ni. Ìwọ tó ń wò mí, o mọ̀ ní di yẹ̀yẹ́. O mọ̀ ní di yẹ̀yẹ́. So tó bá ti ń express irú issue báyìí before kó tó di yẹ̀yẹ́, nasẹ̀ síta. There are so many things tó lè help ẹ. There are so many things tó lè help ẹ. Yes, ó bá pè one by two, mo lè help ẹ, bẹ́ẹ̀ kò sí ọ̀fẹ́. Mi ò fẹ́ fi ẹnu ṣe ìpèjúwe product. Àwọn èèyàn púpọ̀ ti jore ọ̀fẹ́. Èmi mú eléyìí wá ni pé is this the best approach before kó tó di báyìí? Ìwọ ọkùnrin, lọ wá àwọn tó máa help ẹ sincerely. Àwọn èèyàn dẹ̀ ti ń jore ọ̀fẹ́ láti ọwọ́ product On Point by Two Black Seed Therapy herbal products. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Tọ́jú ara ẹ o, ìwọ ọkùnrin, tọ́jú ara ẹ. This is On Point by Two, using my words for this. Bye for now.